Wọ́n kà á sí yín létí nínú ìwé ìròyìn wọ́n lórílẹ̀‐èdè Amẹ́ríkà, orílẹ̀‐èdè Russia àti orílẹ̀‐èdè China, wọ́n ní wọ́n ń palẹ̀ ogun mọ́, wọ́n ní wọ́n fẹ́ bára wọn jà tààrà. Wọ́n wá sọ fún yín pé ogun wọn yìí yóò léwu torí pé àdó olóró alokókó táwọn olóyìnbó ń pè ní nuclear bomb ni wọ́n fẹ́ lò nínú ogun yìí. Àwọn ọ̀mọ̀ràn, àwọn amòye, àwọn onímọ̀ ìjìnlẹ̀ rán yín létí òwe tó ní í ṣe pẹ̀lú erin àti koríko. Èmi á pa òwe náà báyìí: níbi tí àwọn erin ńlá mẹ́ta bá ti ń jà pẹ̀lú àdó olóró alokókó nuclear bomb, àwọn koríko bẹ̀ gan wọn ò ní dúró wò tán. Wọ́n sọ fún yín pé báwọn orílẹ̀-èdè yìí bá fi lè lo àwọn àdó olóró alokókó tí wọ́n ní, títán ń débọ̀ díẹ̀díẹ̀ nìyẹn fọ́mọ ẹ̀dá ènìyàn lórí ilẹ̀. Fún ìdí èyí ni wọ́n bá gbé ọkọ̀ gbalasa òfurufú kalẹ̀, wọ́n ní ìlọ́yá lórí òṣùpá. Ẹ gbọ́, ṣé ẹ tẹ̀lé wọn àbẹ́ ní tẹ̀lé wọn? Ẹ jẹ́ mọ̀ lábala àríwísí. Àpèjúwe tí mo mú wá yìí tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ìdí tí ṣíṣe iṣẹ́ ìwádìí nípa gbalasa òfurufú fi ṣe pàtàkì. Pẹ̀lú ibi tí ìmọ̀ ọmọ ẹ̀dá ènìyàn dé dúró báyìí, ọmọ ẹ̀dá ènìyàn lè fi ọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Ó ṣeé ṣe ká fọwọ́ fa ohun tí ó múlé ayé parẹ́ fọmọ ẹ̀dá ènìyàn. Ọ̀kan péré lèyí jẹ́ lára àwọn ìdí tí lílọ sínú gbalasa òfurufú fi ṣe pàtàkì. Nítorí pé bí wàhálà bá bẹ́ẹ̀lẹ̀ lórí ilẹ̀, wàhálà tó ṣe pé ó lè fa ìparun fọmọ ẹ̀dá ènìyàn. Bọ́mọ ẹ̀dá ènìyàn bá láǹfààní láti lọ sórí ayé míì, èyí túmọ̀ sí pé ìṣẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn sì lè tẹ̀síwájú.